I no go die. We'll get over it. We'll get over it. I was given a job. I didn't do the job because I had mental issues.
Òṣèrébìnrin Ada Ameh tí gbogbo èèyàn mọ̀ fún sinimá The Johnson lórí Africa Magic ti jẹ́ Ọlọ́run nípè.
Everything is going to be fine. Yeah, I have an issue right now, and it's taking my life.
Ní ọjọ́ 13 oṣù keje ọdún 2021 alẹ́ ní nǹkan bíi aago 11 ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ ní ìlú Warri ti ìpínlẹ̀ Delta. Ìròyìn fi yé wa pé ọmọbìnrin náà kàn ṣàdédé lulẹ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí ilé-iṣẹ́ epo rọ̀bì kan. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sáré gbé ọmọbìnrin náà lọ sí ilé ìwòsàn àjọ tó ń mójútó ọ̀rọ̀ epo nílẹ̀ Nàìjíríà, aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọbìnrin náà kú kí wọ́n tó dé ilé ìwòsàn náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ Ada Ameh ló ti ń lọ sí ilé ìwòsàn náà láti lọ fún un ní ọ̀wọ̀ ìkẹyìn. A bí Ada Ameh ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 1974 ní Àjẹgúnlẹ̀, ìlú Èkó.
Some say I'm strong.
Just do this. Don't Don't dwell on it.
Am I strong? Am I really strong? Like strong, strong. It's well. We all draw strength from the Lord. There are so many people out there that I need to talk to today. Those that are going through times. Those that are going through pains. I just want you to understand that in all of it, God is in it. He's going through the times and stress and pain with you. It's good we understand that. It might seem as if nobody's paying attention. He is paying attention. He is. I cry many nights. I cry. Most times I wonder if my daughter was going to come back to me one day. She's not. So what do we do? Just hold on. Hold on to him. That which has never failed us will not fail us now. He has not left. He's still God. All by himself. Painful, very painful. Morning. Very painful.
Eh?
But just pay attention. The little attention you just need to pay is pay to God. Because everything will be fine. He holds your heart in his hand. And that's what matters. It's sad. Very sad. I cry every now and then. You call me strong. I'm strong because he has held my hand like that of a unicorn. Let's not get mad about it. Everything is going to be fine. Everything is going to be all right. For those of you that are going through pain, I just want to facilitate with you. I just want you to know that everything is going to be all right. There are days like this. Cry if you have to cry.
But always remember, everything is going to be all right. He's God. He knows the end from the beginning before the beginning began. Everything is going to be all right. Okay? Selah. Have a pleasant day. And those of you who are complaining, complain less. Cry if you have to cry and ask the Master. He has all the results in his hands. And at his time, he maketh all things beautiful. Everything is going to be all right. God bless you all.
Gbajúmọ̀ òṣèré Fúnkẹ́ Akíndélé ti kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tuntun Adémọlá Adeleke kú oríire.
Ìmọ́lẹ̀ tàn sọ́nà mi.
Gbajúmọ̀ òṣèré náà sọ ọ́ di mímọ̀ pé agbára ti sún kúrò ní ọwọ́ àwọn tí ó wà tẹ́lẹ̀ àti wípé ìmọ́lẹ̀ ti dé sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún gómìnà tuntun náà. Lẹ́yìn tí Sẹ́nitọ́ Adémọlá Adeleke jáwé olúborí níbi ìdìbò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbajúgbajà olórin àgbáyé Chris Brown kí ọkùnrin náà kú oríire.
Is hereby declared the winner.
Pẹ̀lú àwòrán gómìnà tuntun náà lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ tí àwọn èèyàn mọ̀ sí Chris Brown Official. Sẹ́nitọ́ náà ti sọ tẹ́lẹ̀ rí pé gómìnà tí ó ní ipa ní ilé àti ní òkè òkun ni òun. Èyí fi hàn dájú pé ẹnu lásán kọ́ ni gómìnà tuntun náà ń dán.
Give him a handkerchief. Give him a
Handkerchief.
Gbajúmọ̀ òṣèré àti gbajúgbajà aláwàdà Charles Awurum ti rọ àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn tí ó ń tẹ̀lé e pé kí wọ́n rí i dájú pé wọ́n kópa níbi ìdìbò tí yóò wáyé ní ọdún 2023.
Brotherhood we stand. Make una dey there, make politicians dey use religion and tribalism dey kill una. Make una dey there. Anybody wey no vote this time, devil go punish am.
Ó ní kí wọ́n má jẹ́ kí àwọn olóṣèlú fi ẹ̀sìn àti ẹ̀yàmẹ̀yà rú wọn lójú o. Ó gbé oríyìn fún gbogbo àwọn ọ̀dọ́ lórí gbogbo ipa tí wọ́n ń sá láti já orílẹ̀-èdè Nàìjíríà gbà padà lọ́wọ́ àwọn àtòkòwá balẹ̀jẹ́. Ó wá ká ẹsẹ̀ ńlẹ̀ pẹ̀lú pé kì í ṣe pé kí àwọn èèyàn gba káàdì ìdìbò lásán ni o. Ó ní wọ́n gbọ́dọ̀ rí i dájú pé wọ́n di ìbò wọn.
Punish am. God go punish am. Everything wey dey for this world go punish am. You must to vote. Make you come be say you vote the wrong person, God punish you. God go send thunder wey carry gonorrhea make e fire you. Una dey craze? Ha! The youth don come out now say yes, we must take our country back. We must take our country. Make everybody join hand. Go vote o, go vote o. Hey! Make we no carry Nigeria from top to bottom, from top to bottom, from top to bottom. We must to vote. Owa rigor rigor. This world is rigorous, man. Shit.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Fáyẹmí ti dá àwọn tí ó ràn án lọ́wọ́ nípa ètò òṣèlú dúró.
Governor of Ekiti State, Chairman, Nigeria Governors Forum, to now come forward and unveil his agenda for Nigeria.
Nínú ìfiléde tí akọ̀wé gómìnà Folúṣọ́ Dáramọ́lá buwọ́ lù ní ọjọ́ 17 oṣù keje ọdún 2022 ní ìkéde náà ti jáde. Nínú ìfiléde náà, wọ́n sọ ọ́ di mímọ̀ pé láti ọjọ́ 31 oṣù keje, gbogbo àwọn tí ó ń bá gómìnà ṣiṣẹ́ lórí ètò òṣèlú ti gbúdọ̀ fi iṣẹ́ sílẹ̀. Síwájú sí i, ìfiléde náà sọ ọ́ di mímọ̀ pé nítorí kí gómìnà lè bá ṣètò àti san gbogbo owó oṣù àti gbogbo owó tí ó jẹ àwọn olùrànlọ́wọ́ yìí ni ó ṣe gbé ìgbésẹ̀ náà. Àti wípé ọjọ́ 16 oṣù kẹwàá ni gómìnà náà gbọ́dọ̀ fi ipò sílẹ̀ látàrí pé ọ̀tọ̀ ni ẹni tí ó jáwé olúborí níbi ìdìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún tí a wà yìí.
Amen. Amen indeed. Thank you. Thank you, Ekiti Kete.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.